Wọ́n ti mú Ajíbọ́lá, ọ̀pọ̀ èèyàn ló ti forúkọ sọ́jà lù ní jìbìtì. Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ọwọ́ àjọ NSCDC, ìyẹn àwọn Civil Defence ẹ̀ka tìpínlẹ̀ Kwara, títí ọkùnrin ẹni ọdún 42 kan, Abdulsalam Ajíbọ́lá, fẹ̀sùn pé ó ń pe ara rẹ̀ ní sọ́jà tó sì ń lu àwọn èèyàn ní jìbìtì káàkiri. Agbẹnusọ àwọn Civil Defence ní Kwara yìí, Ọ̀gbẹ́ni Ayẹni Ọlásùnkànmí, ló fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún léde nínú àtẹ̀jáde kan tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kẹrin yìí. Ayẹni ní afurasí ọ̀hún, Abọ́lájí, ló pe ara rẹ̀ ní sọ́jà tó sì lu àwọn ọmọ Nàìjíríà ní jìbìtì nípasẹ̀ gbígba owó lọ́wọ́ wọn, tó sì ń sọ pé òun yóò bá wọn ṣe tí wọn yóò fi rí iléèwé ọmọ ogun, ìyẹn Nigeria Defence Academy, NDA, tó wà nílùú Kaduna wọ̀, tó sì ń torí ẹ̀ gba owó lọ́wọ́ wọn. Ayẹni sọ pé Ajíbọ́lá ti gba ẹgbẹ̀rún lọ́nà 700 náírà, 700,000, lọ́wọ́ arákùnrin kan, Abdullahi Saheed. Bákan náà ló tún gba ẹgbẹ̀rún lọ́nà 96 lọ́wọ́ Rọ́pò Gabriel, tó fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọ́n á rí iléèwé NDA wọ̀. Wọ́n ní ó gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Picnic kan lọ́wọ́ wòlíì Samuel Olúgbémiga, tó ní òun yóò máa bá wòlíì fi ṣe kabúkabú, ṣùgbọ́n tó gbé ọkọ̀ náà sá lọ. Òkè Onígbín níjọba ìbílẹ̀ Ìsìn nípínlẹ̀ Kwara lọ́wọ́ ti tẹ afurasí náà. Ayẹni ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, wọn yóò fojú afurasí ọ̀hún ba ilé-ẹjọ́ ní kíákíá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.